Ẹ̀wẹ̀ só dédé lé ṣí mo kí dédé lé pátápátá láì yẹ ẹnìkankan sílẹ̀. Ẹ̀wẹ̀ bá mi yé mi, ẹ̀wẹ̀ ẹ̀gbọ́n mi, ẹ̀wẹ̀ ìbínẹ́ mi, mo kí dédé lé pátápátá láì yẹ ẹnìkankan sílẹ̀. Ètò wa, ètò yín, òun náà là mú wá fún yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV àti gbogbo ilé pátápátá làkí a ò lólòdì. Ẹ ṣé púpọ̀. Ẹ kí la mú wá lónìí? Ṣé o dá mọ̀ tó bá rí? Ṣé o dá mọ̀ tó bá rí? Bẹ́ẹ̀ ni, òun ni àkọlé fídíò wa. Ṣé o dá mọ̀ tó bá rí? Mò ń gbé yín lọ lẹ́sọ̀ lẹ́sọ̀ lẹ́sọ̀. Bẹ́ẹ̀ ni, lẹ́sọ̀ lẹ́sọ̀ làwà o. Ẹ wò ó, ṣé o dá mọ̀ tó bá rí? Mi ò sọ̀rọ̀ nípa 18 karat gold o. Bẹ́ẹ̀ ni, mi ò sọ̀rọ̀ nípa designer. Ẹ ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Ẹ jẹ́ kí n máa gbé yín lọ díẹ̀ díẹ̀ díẹ̀, máa gbé yín débẹ̀. Gbogbo ala máa gúnlẹ̀ sébùté ayọ̀, àní gúnlẹ̀ sébùté òfo. Ṣé o dá mọ̀ tí o bá rí ni ó dá lórí wípé wò ó, ẹlòmíì tó tí ènìyàn bá ṣe dáadáa sí ẹ, tó hùwà dáadáa sí ẹ, wò ó, ǹjẹ́ o lè recognize pé ìwà dáadáa ló ń wù sí ẹ? Ǹjẹ́ o dá ìwà dáadáa mọ̀ yàtọ̀ sí ìwà burúkú? Ṣé o dá mọ̀ tó bá rí? Nítorí pé tí ètò bá rí ọmọlúàbí ènìyàn, ǹjẹ́ ìwọ lè dá mọ̀ tó bá rí ọmọlúàbí ènìyàn? Nínú ṣó dá mọ̀ tó bá rí, wàá rí tó bá rí ọmọlúwàbí ènìyàn tó dẹ̀ mọ̀ pé ọmọlúwàbí ni, ó dá mọ̀ nìyẹn. Ó rí, ó dẹ̀ dá mọ̀, ó rí gbọ́ nìyẹn. Tí ènìyàn bá ṣe dáadáa sí ẹ tó dẹ̀ mọ̀ pé dáadáa ló ṣe sí ẹ, tí wọn náà dẹ̀ ṣe kí ni, tó wù ọmọlúwàbí, tó wù ẹni tó mọ̀ọ́re, ó máa dá mọ̀ mà nìyẹn. Ó dá mọ̀ nítorí pé ẹni tó dá mọ̀ òun ló rí, ẹni tó dẹ̀ rí gbọ́ òun ló mọ̀ ó, òun ló yé dáadáa. Ẹni tó dá mọ̀ lórí gbọ́, ẹni tó dẹ̀ rí gbọ́ ńkọ́, òun ló mọ ibi tó ń lọ. Ọmọ, ṣó dá mọ̀ tó bá rí? Bó bá jẹ́ ọkọ àti ìyàwó náà ni, tí ọkọ ẹ bá dára sí ẹ, tó ń ṣe dáadáa pẹ̀lú ẹ, wò ó, mo ń gbé yín lọ díẹ̀ díẹ̀ díẹ̀, lẹ́sọ̀lẹ́sọ̀ làwà o. Bẹ́ẹ̀ ni, jẹ̀lẹ́ńkẹ́ ni, kò gba kólekóle. Tó bá jẹ́ ọkọ àti ìyàwó náà ni, tí ọkọ rẹ̀ bá ń ṣe dáadáa sí ẹ, tó bá jẹ́ obìnrin tó dáa mọ̀, tó máa mọ̀ pé yes, ó dáa mọ̀, ìyẹn la fi sọ pé ṣó o dáa mọ̀ tó bá rí, wàá rí dáadáa tí ó ń ṣe sí ẹ yẹn, wàá rí wípé ìhà tó kọ sí ẹ, ìhà wípé yes, kì í ṣe ọkọ nìkan, bí bàbá, bí ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ ni bí olólùfẹ́. Wàá dá mọ̀ gbogbo dáadáa tó ṣe sí ẹ yẹn, wàá ti rí, wàá understand wípé kì í ṣe ọ̀dẹ̀, bí kò ṣe pé ó ń ṣe bó ṣe yẹ kó ṣe é, kó bá lè rí bó ṣe yẹ kó rí. Òun ni a fi sọ wípé ṣé o dá mọ̀ tó bá rí. Ṣé o dá mọ̀ tó bá rí dá lórí wípé ìhà tí ènìyàn bá kọ sí ẹ, tí wọ́n fúnra rẹ̀ ò bá take ẹni yẹn for granted, tó wù ọmọlúàbí, tó ṣe bó ṣe yẹ kó ṣe, kó ba lè rí bó ṣe yẹ kó rí, kí òun náà lè mọ̀ wípé yes, bẹ́ẹ̀ ni, kì í ṣe pé bóyá o rò pé òun ọ̀dẹ̀, o appreciate ẹ̀. Ìyẹn ni wípé o dá mọ̀, ó rí, o dẹ̀ dá mọ̀. Ìyẹn ló àkọlé yìí fi jẹ́ pé ṣé o dá mọ̀ tó bá rí. Ṣé o dá mọ̀ tó bá rí jẹ́ wípé ìhun tí ìwọ fúnra rẹ tó o fi wà padà sí onítọ̀hún, òun ló máa jẹ́ kí onítọ̀hún mọ̀ wípé o dá mọ̀, ó rí, o dẹ̀ dá mọ̀. Ìyẹn ni pé ṣé o dá mọ̀ tó bá rí. Tí ènìyàn bá ṣe aburú sí ẹ náà, ó máa mọ̀ pa aburú ló ṣe sí ẹ. Tó bá ṣèkà sí ẹ, ó máa mọ̀ pé kà ló ṣe sí ẹ. Tí ó bá sọ̀rọ̀ sí ẹ bí ò ṣe yẹ kó sọ̀rọ̀ sí ẹ, ó máa mọ̀ yìí pé bẹ́ẹ̀ ni, kò sọ̀rọ̀ bí ọmọlúàbí sí ẹ. So therefore, tí ènìyàn bá dẹ̀ tún ṣe dáadáa sí ẹ náà, ó gbọ́dọ̀ mọ̀, ó gbọ́dọ̀ rí, O gbọ́dọ̀ dá mọ̀ tó bá rí. Tó o take ẹni yẹn pé ọ̀dẹ̀ ni. Ìyẹn ni wípé o dá mọ̀ tó bá rí. Tí ọkọ àti, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọkọ àtìyàwó tí mò ń sọ, tí ìyàwó ẹ̀ bá dá mọ̀, tó rí tó dẹ̀ dá mọ̀, ìwà tó wù sí padà, òun ni ọkọ máa fi mọ̀ yìí pé ìyàwó òun ó ṣe kí ni o, ó rí, ó dẹ̀ dá mọ̀, nítorí pé ó fi ìwà tó dá, ó fi dá a padà fún un, ó dẹ̀ fi ìwà ìrẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí aya, ó fi dá a padà fún òun náà dẹ̀ ń hùwà gẹ́gẹ́ bí obìnrin rere. Ìyẹn ni wípé ọmọ ṣó dá mọ̀ tó bá rí. Tó bá dẹ̀ jẹ́ ìyàwó náà ló ṣe dáadáa sí ọkọ, tí ọkọ ẹ̀ tóun náà ṣe kíni, tó dẹ̀ wò wípé ọmọlúwàbí lọmọdé yìí o, ah, wife material ni, òun rí fẹ́. Ọkọ náà dẹ̀ ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí ní hùwà dáadáa sí padà, ó appreciate ẹ̀. Ibi tí yẹn ò tiẹ̀ rò, tíyàwó ò rò wípé ọkọ òun ó tiẹ̀ tún lè gbà yọ láti dùn òun nínú, ó máa ń dùn nínú, ó máa ń múnú ẹ̀ dùn, nítorí pé ó jẹ́ ọkọ tó dá mọ̀ tó rí. Ìyẹn ni wípé ṣó o dá mọ̀ tó bá rí. Ọkọ ẹ̀ rí, ó dẹ̀ dá mọ̀. Tó o bá dá mọ̀, tó o bá rí, tó o dẹ̀ dá mọ̀, òun ló pé. Ọ̀tọ̀ ni kó o rí kó o má dá mọ̀. Bẹ́ẹ̀ ni, ó lè rí kó má dá mọ̀, kó jẹ́ pé bòmí lọ́kàn tiẹ̀ ń lọ, tí obi tọkàn tiẹ̀ dẹ̀ ń lọ, tí kò tiẹ̀ tálì pọ̀, kò coordinate, kò correspond pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣòtìrì onítọ̀hún máa miss ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ láàrin ẹbí náà ni, tó bá jẹ́ pé ó dá sí, bóyá ẹ̀gbọ́n ní ẹni, bóyá àbúrò ní ẹ tó dá sí, tẹ̀gbọ́n dá sí àbúrò, àbí tí àbúrò dá sí ẹ̀gbọ́n, àbí tí ẹni tó dá nínú ẹbí yẹn, ṣé o mọ̀ yí pé tí wọ́n bá rí, tí wọ́n dẹ̀ dá mọ̀, kò ní sí, wọ́n máa gbọ́ra wọn yé, kò ní síjà, kò ní sásọ̀, nítorí pé ẹni ẹ̀ náà mọ̀ yìí pé wọ́n rí, wọ́n dẹ̀ dá mọ̀. Ìyẹn ni wípé ṣó o dá mọ̀ tó bá rí. Ọ̀tọ̀ ní kán rí, kó tún wá máa wò ó ní angle míì. Wọ́n lè máa wò ó bí onígbéraga, wọ́n lè máa wò ó bí ẹni pé ṣòun nìkan ni, wọ́n lè máa wò ó bí ẹni pé ah, ó show off ni, wọ́n lè máa rí lọ́nà míì. Ṣé ti rí báyẹn? Ìyẹn ni wípé wọ́n rí, wọn ò dá mọ̀. Ibi tó yẹ kó ti appreciate, wọ́n fumble jàtijàti. Ṣé ti rí báyẹn? Ọmọ, ṣó dá mọ̀ tó bá rí? Tí wọ́n ní anywhere tó bá ti bára ẹ̀, tí tó bá rí wípé ẹni yìí, ó tiẹ̀ lè má mọ ilé ẹ̀, kó má mọ̀nà ẹ̀, Ọlọ́run kàn rán sí ẹni lọ́nà. Ó lè kéré, ó dẹ̀ lè pọ̀, ṣùgbọ́n lọ́nà kọ́nà tó bá gbà yọ sí ẹ lásìkò tó nílò rẹ̀ yẹn, tó dẹ̀ rí tó dúró gbọ̀nyin, tó dúró fún ẹ, wò ó, tó o bá rí, ó mà dára púpọ̀ o. Ìyẹn ni wípé ṣó o dá mọ̀ tó o bá rí? Because tó o bá rí, tó o dá mọ̀, kò sí ni, ó máa slip out of your hand. Kò sí tó o lè mọ̀ ṣe. There will be a time tí ẹni yẹn máa wù ẹ́ lọ báyìí gàràgàgàgà, tó máa wí pé ó rí, ṣùgbọ́n ò dá mọ̀. Kò dẹ̀ ní fẹ́ waste time ẹ̀ pẹ̀lú ẹ̀, á sún síwájú, á wò wípé ó kì í ṣẹni tóun lè bá rìnrìn àjò, nítorí pé ó kì í ṣe ọmọ tó dá mọ̀ tó bá rí. Nítorí pé ọmọ tó bá dá mọ̀ tó bá rí, ó máa ń ṣe kíni, ó máa ń tètè jẹ́ kó ní ìlọsíwájú, ó dẹ̀ máa ń jẹ́ kó fohun tí ṣe ti Késárì fún Késárì, ó dẹ̀ máa ń jẹ́ kó mọ̀ wípé ẹni tí ó ń bá òun lò kì í ṣe ọ̀dẹ̀. Ṣé ti rí báyẹn? Ṣó o dá mọ̀ tó bá rí? Tó o bá dá mọ̀ tó bá rí, tó o dẹ̀ dá mọ̀ ní gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ìyanjú ni o, ohun tó bá ń ṣẹlẹ̀ ní around ẹ, bó ṣe máa respond, bó ṣe máa react, bó ṣe máa act upon it, ó máa indicate, ó dẹ̀ máa wà glaring sí the other person wípé ọmọ rí, ọmọ dẹ̀ dá mọ̀.
Ó dá mọ̀, ó rí, ó dẹ̀ dá mọ̀. Ẹni tó dẹ̀ dá mọ̀ lórí gbọ́. Ṣe ti rí báyẹn? Bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé ṣé o dá mọ̀ tó bá rí? Tó bá dá mọ̀, tó bá rí, níbi tí ènìyàn bá ti mú ìhà tó kọ ìhà rere sí ẹ, ìwọ ò ní fẹ́ ṣèkà, ìwọ náà ò dẹ̀ ní fẹ́ ṣe kí ni, ò ní fẹ́ kọjá àyè ẹ, o ò ní fẹ́ ṣe jura ẹ lọ, o ò dẹ̀ ní fẹ́ sọ pé kò sí bó ṣe jẹ́. Nítorí pé ṣe rí àwọn ìwà tí a máa ń wù, tí a máa ń wù yìí, tí ènìyàn bá ń ṣe, tó bá ṣe dáadáa, sórí ẹni tó ṣe dáadáa sí ẹ yẹn, ó lè ṣe the other one o, but òun dúró ní ọ̀nà dáadáa ti ẹ ni. Kò sí ẹni tí Ọlọ́run dá tí ò dá ní pé o lè ṣe dáadáa, o dẹ̀ tún lè, o tún lè bínú náà, o lè má ṣe bí o, but o lè disagree, o lè bínú. Kò sẹ́ni tọ́lọ́run dá tó máa ní òun ò lè bínú. Olúwa kan sọ pé bínú, má ṣe jẹ́ kí òòrùn kó wọ̀ bá ìbínú ẹ. Kò come back to your senses lásìkò kọ́ lè mọ̀ yí pé ọmọ tó dá mọ̀ òun ló rí gbọ́. Wàá wùwà ọmọlúàbí, wàá apply ọmọlúàbí síbẹ̀, wàá dẹ̀ ṣe kí ni, wàá move on. Tí tó bá dá mọ̀ tó rí, wàá respect other people's opinion. Ẹlòmíì lè wà kó jẹ́ pé opinion tiẹ̀ nìyẹn, o ò ní impose opinion tiẹ̀ sí orí opinion tẹlòmíràn, o ò dẹ̀ ní assume fún ẹni yẹn. Ìwọ fúnra rẹ máa hold on to your opinion ni, ẹni yẹn náà máa hold on to his or her opinion. Ìyẹn ni pé ọmọ ṣó dá mọ̀ tó bá rí, ó dá mọ̀, ó rí, ó dẹ̀ dá mọ̀. Wàá rí i pé ìwà tó ń wù, ó máa máa ṣe kíni, ó máa máa cooperate, ó máa wà welcome ní society, because wọ́n mọ̀ wípé ó dá mọ̀, ó rí, ó dẹ̀ dá mọ̀. Ìwà ẹ̀ máa máa ṣe kíni, ó máa máa cooperate, ó máa wà welcome, nítorí pé ó máa wà so much reserve. Ó ò ní lanu kó o sọ̀rọ̀ anyhow, ó ò ní behave anyhow. Tí ènìyàn bá ń bẹ́ẹ̀ lò, ibi tí wọ́n farabalẹ̀ dé torí onítọ̀hún tán, òun lè má farabalẹ̀ débẹ̀, ó lè má rí bí wọ́n ṣe rí, nítorí pé ọmọ tó ó dà mọ̀, ó dẹ̀ rí. Ẹni tó dé bá dẹ̀ dà mọ̀ tó rí, òun ló rí gbọ́, nítorí pé angle tí wọ́n ti máa rí, òun ò lè rí bẹ́ẹ̀, nítorí pé òun ò farabalẹ̀ tó ẹ. Ẹni tó bá dẹ̀ dà mọ̀ lórí gbọ́, tó bá dà mọ̀ tó dẹ̀ rí, wò ó, wàá mọ̀ yìí pé gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Ohun tó máa ṣe lónìí tó máa wá jẹ́ pé lọ́la wàá máa wò pé ìwọ tó tiẹ̀ ṣe nǹkan náà ò tiẹ̀ rò ó, ò tiẹ̀ rí bẹ́ẹ̀. Ó ń torí pé ó dá mọ̀, ó rí, ó mọ bí ènìyàn ṣe ń hùwà. Òun ni àbọ̀ yẹn ṣe wá padà wá tó wá jẹ èrè ẹ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n ó ò ní kọjú kọjá ohun tó wà níwájú fún ẹ. Ò ní jẹ́ ọmọ jẹ tán pátápátá, because ọmọ tó dà mọ̀ tó rí ni, tó rí tó dẹ̀ dà mọ̀. Ìyẹn ló fi sọ pé, ìyẹn la fi sọ pé ṣó dà mọ̀ tó bá rí, tó bá dà mọ̀ tó bá rí. Bó bá jẹ́ wípé business yìí ló ń bá èèyàn ṣe, àbí ẹjọ́ wà pọ̀ in group, ẹjọ́ ń ṣe nǹkan kan náà, tàbí ẹ ṣáà nǹkan dà yín pọ̀, wò ó, ìhà tí ẹni yẹn kọ sí ẹ, ò ní dà á, ò ní dà á, ò dẹ̀ ní máa put up any element of rudeness tó jẹ́ pé ẹni yẹn á máa rí ẹ báyìí láláì tiẹ̀ súnmọ́ ẹ láti òkèrè, he or she can tell how much you are so rude. But nítorí ó jẹ́ni tó reserve, á kàn ṣe kí ni, á ro 2 plus 2 pọ̀, ó dẹ̀ ti mọ ibi tó ń lọ. Ṣó o dá a mọ̀ tó bá rí i?
Ó dára púpọ̀ kéèyàn dá mọ̀ tó bá rí, torí pé tó bá dá mọ̀, tó bá rí, wàá rí gbọ́, wàá mọ ibi tó ń lọ, wàá mọ̀, wàá wù, wàá mọ ohun tó yẹ kó ṣe. O ò ní máa ṣe gàràgàrà, o ò ní máa ṣe gànràngànràn, o ò ní máa ṣe rádaràda, o ò ní máa ṣe játijàti. Òye ayé ẹ débẹ̀ wípé ẹsẹ̀ ló ń sáré, orí òrebì kan, ẹlẹ́dìí àdọ́yọ̀ hùn ló máa pọ̀. Bẹ́ẹ̀ ni, o ò ní kánjú kọjá oore Olúwa, bẹ́ẹ̀ ló ò ní sáré kọjá bó ṣe yẹ, nítorí pé ẹni tó mú ẹ bọ̀, tó mú ẹ lọ́wọ́ dání, ó mọ ibi tó mú ẹ lọ. Òye ayé ẹ débẹ̀, ìyẹn ló fi jẹ́ pé orí o dẹ̀ dámọ̀, ẹni tó dẹ̀ dámọ̀ òun ló rí gbọ́. Mo gbé yín débẹ̀ nìyẹn, kò ní jù báyìí lọ. Wọ́n ní lówe lówe, òun náà la máa ń lù, bí òwe ló bá wá. Bẹ́ẹ̀ ni, àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dodidi. Nítorí pé nílẹ̀ Yorùbá wa, nínú òwe òun ló pọ̀ jù nínú ìwà, nínú ìṣe wa, nítorí pé àbọ̀ ọ̀rọ̀ òun ni wọ́n ń sọ fún ọmọlúàbí, tó bá dénú àdòdìdì. Kò sí àyè tá a ṣẹ̀ṣẹ̀ máa máa pẹ́pẹ́, tá a ṣẹ̀ṣẹ̀ máa máa analyse, tá a ṣẹ̀ṣẹ̀ máa fẹ̀ lójú. Tá a bá ti mú, nítorí pé ọ̀rọ̀ yànjú ni, tá a ti mú chap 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 lóore orí. Bẹ́ẹ̀ ni, etí tó bá gbọ́, tó bá lóye, á ti mọ ibi tá a ń lọ. Bẹ́ẹ̀ ni, ẹni tó dàmọ̀ lórí gbọ́. Bẹ́ẹ̀ ni, ọmọ ṣó dàmọ̀ tó bá rí. Mo gbé yín débẹ̀ nìyẹn. Ẹ káàbọ̀, ẹ àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Welcome on board. Ẹ ṣé púpọ̀. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, tí mo kí dédé lé pátápátá láì yẹ nìkankan sílẹ̀. Mo kí gbogbo ilé pátápátá láì yẹ nìkankan sílẹ̀. Ẹ ṣé púpọ̀ o. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, mo kí dédé lé gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV àti gbogbo ilé pátápátá la kí, àlólódì, gbogbo yín pátápátá la kí. Ẹ ṣé púpọ̀ o. Àwa la máa wá o, ẹ̀yin la máa bá. Nígbà tá a bá tún máa wá, ayọ̀ àtàláfíà la máa fi pàdé. Àní fẹ́nikẹ́ni ṣàwátì o, ájú gbogbo wa ṣe o. Happy Sunday to you all. Ire o, ẹ̀sọ́ ẹ̀.